Praise the Lord. Praise the living Jesus. Amen. Amen. Ẹ jọ sáwọ ọkùnrin nìkan la wà ń bí ni. Tí n bá ti ní amen, àwọn ọkùnrin á ní amen, àwọn obìnrin á ní awomen. Amen. Amen. Happy birthday to you, sir. Long life and prosperity, sir. Ìgbà ọdún ọdún kan ni, sir. Ẹ jẹ́ ká fọpẹ́ fún ẹni tí ọpẹ́ yẹ fún o. Ẹ bá sì já fìyìn fún ẹni tí ìyìn sì yẹ. Òkè ńlá, ẹ kú àlejò afẹ́fẹ́. Gbogbo ará Ẹ̀gbá pátápátá, ẹ kú àlejò olórí ire ọmọ. Àròyé ti dé, ó fẹ́ máa dá kẹ̀kẹ́ lúkẹ́, ó fẹ́ máa rọ̀ bí ọ̀wàrà òjò. Adánimágbàgbé onílé ńlá Elédùmarè ọba mi, ọ̀kákàtìrí ká Elédùmarè ọba mi kàyà. Àrí ìró àlàsá ní wí ooo. Ọba pẹ́rẹ́ bí ewé bọ́, kábíyèsí ọba mi kìkì bí òdi ẹ̀yìn bọ́ọ̀lẹ̀ ọ̀dúndún ọba sọ̀lúdẹ̀rọ̀ ni. Ẹ dákẹ́, ẹ mọ́ gbọ́ mi gbáròyé, gbogbo yín pátápátá, ẹ fi yé bọ́rọ̀ ọmọdé tí ń kọrin lọ. Ẹ gbọ́ aré ìjálá tí wọ́n fi ń kí ògùn lọ́jọ́ ọjọ́ sí ilé mi fi ń kí Elédùmarè ọba oníbú ọrẹ lágbára bá mi ọba mi tẹ́símọ́nì ni mò ń wí o. Ọba dánimọ̀gbàgbé olórí adé Elédùmarè ọba ní ọba pẹ́rẹ́ bí ewé bọ́, kábíyèsí ọba mi jàǹkàn bí òdi ẹ̀yìn bọ́ọ̀lẹ̀ ọ̀dúndún ọba sọ̀lúdẹ̀rọ̀ ni ọba táwọn pè nínú ilé tí ń dáni lóhùn lẹ́yìn odi sọdúnmọ̀ lámọ́tún lámọ́rin igun akọ́dá ayé moríbá moríbá bàbá mi tí ń bá kí olókè àkìtàn Elédùmarè ọba mi aníṣẹ́ wà bá ń gbèrín àbẹ́ gbèrín bá mi testimony aníṣẹ́ bá ń gbèrín àbẹ́ gbèrín ọ̀dà nítorí bá mi testimony mo fẹ́ forin ìjálá mi mo fẹ́ fi yin bàbá. Ẹ máa pé kò mọ ní jáse mọ́, kò mọ ní jáse mọ́ o, kò mọ ní jáse mọ́, kò mọ ní jáse mọ́ o, kò mọ ní jáse mọ́. Àjọ̀dún ọdún èyí o, e kò mọ ní jáse mọ́, e kò mọ ní jáse mọ́ o, kò mọ ní jáse mọ́, kò mọ ní jáse mọ́ o, e kò mọ ní jáse mọ́. Àjọ̀dún ọdún èyí o, kò mọ ní jáse mọ́. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá ayé, Elédùmarè ọba. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kíkí ní ọ̀wọ́n rọra máa lọ ní mẹ̀lọmẹ̀lọ ní ìbànújẹ́ yóò ní kàn yín láyé. Ẹ máa fi yè bọ̀rọ̀ ọmọdé tí ń kọrin lọ. Ìjálá tèmi kò sí tí kíbọ̀dù ó léṣe níbẹ̀ ooo. Bàbá oní kíbọ̀dù, ẹ jẹ́ kíkí ní ọ̀wọ́n rọra máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, ìbànújẹ́ yóò ní kàn yín. Ẹ máa gbọ́ mi gbọ́dọ̀ yé, ẹ máa fi yè bọ̀rọ̀ ọmọdé lọ. Àyàn farabalẹ̀ kó kíyè sọ́wọ́ rẹ̀. Mo ní kò máa ní jáse mọ́ o, kò máa ní jáse mọ́, kò máa ní jáse mọ́ o, kò máa ní jáse mọ́, kò máa ní jáse mọ́ o, kò máa ní jáse mọ́. Àjọ̀dún ọdún èyí o, kò máa ní jáse mọ́, kò máa ní jáse mọ́ o, kò máa ní jáse mọ́, kò máa ní jáse mọ́ o, kò máa ní jáse mọ́. Àjọ̀dún ọdún èyí o, kò máa ní jáse mọ́. Kábíyèsí Elédùmarè ọba mi, ọba pẹ́rẹ́ bí ewé bọ́ ọ̀dúndún ọba tọ̀dúndẹ̀rọ̀ ni ọba tí mo kì í ní mẹ́sàn-án, ọba tí mo kì í gbèjègbèjọ, ọba ńlá olórí ayé, ọba tó ti bẹ ká tó mọ̀ bẹ, Èdùmàrè ńlá, ọba tọ́lá rẹ̀ ká mọ̀mọ̀mọ̀ lórí ayé bàmí tẹsímọ́nì sani wí o. Olórí ayé Elédùmarè ọba mi, ọba pẹ̀rẹ́ bí ewé bọ́, bàbá mi nínú Olúwa, dákẹ́ súnmọ́ mi níyà ní ẹjọ́ jọ fi ìbọ̀rọ̀ ọmọdé tí kọrin lọ. Olówó orí Fọláṣadé, ẹ máa gbọ́ mi gbọ́dọ̀ yé. Bàbá Ísírẹ́lì mò ń kí lọ́wọ́. Bàbá Àṣàkẹ́, ẹ máa fi ìbọ̀rọ̀ ọmọdé tí kọrin lọ. Kẹ́ẹ̀pẹ́ láàyè, kẹ́ẹ̀pẹ́ lá dádì, kẹ́ẹ̀pẹ́ láàyè o, kẹ́ẹ̀pẹ́ lá, kẹ́ẹ̀pẹ́ láàyè o, kẹ́ẹ̀pẹ́ láàyè o. Bàbá ìjìrẹ́, kẹ́ẹ̀pẹ́ láàyè o. Kẹ́rù owó ló bá káyé ẹ̀yìn ó dára. Kẹ́rù owó ló bá káyé ẹ̀yìn dára. Kẹ́rù owó ló bá káyé ẹ̀yìn dára. Kẹ́rù owó ló bá Aṣọ pẹ̀rẹ̀ lọ́rùn mi o, aṣọ pẹ̀rẹ̀ lọ́rùn mi, aṣọ pẹ̀rẹ̀ lọ́rùn mi o, aṣọ pẹ̀rẹ̀ lọ́rùn mi, araba rìbìtì ọba ńlá, aṣọ pẹ̀rẹ̀ lọ́rùn mi. Ijó pẹ̀rẹ̀ lẹ́sẹ̀ mi o, ijó pẹ̀rẹ̀ lẹ́sẹ̀ mi, ijó pẹ̀rẹ̀ lẹ́sẹ̀ mi o, ijó pẹ̀rẹ̀ lẹ́sẹ̀ mi. Ẹ ní má gbàgbé wọn máa ń pè ijó pẹ̀rẹ̀ lẹ́sẹ̀ mi. Àfílà ìdásí, àfílà ìdásí sí bàbá o, àfílà ìdásí sí bàbá, àfílà ìdásí sí bàbá o, àfílà ìdásí, àfílà ìdásí sí bàbá o, àfílà ìdásí. Alábàárìbìtì ọba ńlá. Ìyá mi Adéṣẹ́wẹ̀ súnmọ́ mi níyà yẹn, ẹ má fi yèwọ̀rọ̀ ọmọdé lọ. Ìbànújẹ́ yóò ní kàn yín. Ọmọ olóògbé àti èjì ọba pẹ́rẹ́ bí ewé bọ́. Ìyé èjì rẹ̀ sáré ní lọ́wọ́, ẹ má fi yèwọ̀rọ̀ ọmọdé tí kọrin lọ. Ìbànújẹ́ yóò ní kàn yín. Bá mi tẹsímọ́nì. Àlẹ́ ti sọdún èyí ẹ ṣe tẹ̀mí ìró. Ìbànújẹ́ yóò wá ní kàn yín, ẹ máa bá ìdílé bẹ̀rẹ̀ rà. Àròyé ló kí yín fún ọjọ́ òbí. Ó ní congratulation, abá yín dúpẹ́, happy birthday to you, sir. Ìta ní làfún bá bá o. Ẹ dádì, ẹ jọ gbogbo òṣè Ọlọ́run àlàyé, ẹ jẹ́ ká dìde torí dádì, ẹ jọ. Ẹ jẹ́ ká tẹ́wọ́ ọjọ́ wa báyìí. Ìta ní làfún bàbá o, ìta ní làfún bàbá, ìta ní làfún Ọlọ́run wa o, ìta ní làfún bàbá. Amórin ìyìn àtòrin ọpẹ́ wa. Amójú ayọ̀ àgbẹ̀gbọ́ ọpẹ́ wa. Jẹ́mi wá borílẹ̀ bàbá yín lọ, ẹ̀yin ní Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹ̀gbín yóò jẹ kára. Ìbàdàn májà májà tó dára àdúgbò òjò lókun. Bá mi tẹsímọ́nì, wọ́n ti ní togun-togun làákò Ìbàdàn. Ìlú Ògúnmọ́lá olólùgẹ̀rí lójú ogun. Ìlú Ìbíkúnlé alágbàdá jàyàjàyà. Ọmọdé bí òní yàn kú lágbára Elédùmarè ọba. Ẹ̀yin náà sì ní bọ́sọ̀nù lọ́dọ̀ ọmọ. Ẹ wá máa ń gbọ́. Ẹ̀yin ní bàbá Ísírẹ́lì, ẹ máa fi ìbọ̀rọ̀ ọmọ ọdẹ lọ. Bàbá Àṣàkẹ́, bàbá Èjìrẹ́, gbogbo lórí ìgbàgbó, èjà retí ẹ̀mí jẹ́mi orí ìdílé. Ọ̀kan mo ní wọ́n fi èjì ló wọlé tó ń wá. Mú mi kí n bẹ̀rẹ̀ lé, àmì lẹ́yìn kí n padà lẹ́yìn rẹ̀. Agbára Elédùmarè tó dáyé, ẹ̀ là àgbáyé já ẹ̀ sì sinmi bí àwọn ọmọ ọmọdé lọ. Ìbànújẹ́ yóò ní kàn yín. Ọlọ́run ọba mi ò wá ní jẹ́ kí tètè tètè kọ́ yọwọ́ ẹ̀yìn wò nínú àwo tuntun. Ẹ máa ń gbọ́, ìpè yóò ní níbàjẹ́ o. Ẹ máa fi lè bọ́rọ̀ àrò. Ṣé Jésù Olùgbàlà o? Ibù ó pọ̀ sókí náà lọ́bẹ̀ oge. Ẹ máa ń gbọ́ gbogbo ní pátápátá. Tó bá tún dìwò yá àmọ́dún kákíra wa tìbí ti ran ni nínú owó, nínú ọ̀la. Kíre kóre lédè wá kí wọ́n máa yà lójú ọ̀nà wa. Ògbómọ̀ṣọ́ àjílẹ̀ tẹ́mi ní ìlú tá a gbé jẹ kàkà tó kọ̀ yẹn gan. Ẹ máa gbé omi ló fi ṣèwòsàn. Omi ló fi ṣiṣẹ́ ìyanu o. Omi ló fi ṣèwòsàn. Ọlọ́run testimony o. Ọlọ́run testimony.
Omi ló fi ṣèwòsàn. Ọlọ́run testimony. Ẹ jẹ́ mọ́ mi o, Alákàndé bàbá Àkàndé bàbá testimony. Lóhùn mi máa dẹ̀ gbé mi wá kí Elédùmarè ọba tó dá mi. Omi ló fi ṣèwòsàn. Omi ló fi ṣèwòsàn. Ọlọ́run testimony o. Omi ló fi ṣèwòsàn. Ọlọ́run Alákàndé o. Ó ti kọ́ bó ṣe ń ṣe jálá o. Mo ti kọ́ lọ́wọ́ ọ̀gá mi. Ọ̀gá mi ti kọ́ mi níṣẹ́ o. Pàjùwà tó o bá fẹ́ korí kì í mò ń kíyàn. 1 million péré ni tó o bá fẹ́ kìyà rẹ̀ ó kí bàbá rẹ̀. Omi ló fi ṣe wọ́n sọ. Omi ló fi ṣe wọ́n sọ. Ọlọ́run testimony o. Ọlọ́run Alákàndé.
Màmá lẹ́nu lẹ̀. Mo ṣe freedom o, mo ti màmá ṣe ń kíyàn. Bọ́ọ̀bà kíra rẹ, bọ́ kíba rẹ, bó bá fẹ́ kíyà rẹ, mò ń kíyàn. Àkànṣe bí ọ̀dà kan búùkù ní olórí mánéjà mi. Wálé Adésínà ní mánéjà mi ò lọ́ba nílùú Ìbàdàn.